Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ mọ́ kí yín pa àkó ojúmọ́, àkó ojúmọ́, ojúmọ́ rí ni, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, àṣẹ Elédùmarè. Ẹ ọdún ní wẹ́rẹ́ dè wẹ́rẹ́, ọjọ́ ń lọ, àkókò ń lọ, ẹja ìtànà tó ń tàn ó tutù ó sì dára. Ńgbò bá máa fi dọjọ́ alẹ́ tàbí ọjọ́ bá máa fi dọwọ́ ìrọ̀lẹ́ mọ́ ìyálẹ̀ta, ìtànà tí ń tàn lóòrọ̀ á ti bẹ̀rẹ̀ sí ní máa rọ̀. Kí oníkálukú wa ká máa gbìyànjú láti máa ṣe ohun tó jẹ́ ká ṣe. Ṣùgbọ́n tá a bá ti ń ṣe gbogbo ẹ̀, ẹ jẹ́ ká máa fòye àti làákàyè gbé gbogbo ìgbìyànjú tí a bá ń gbà. Lágbára láṣẹ Elédùmarè, àní ṣàṣe dànù. Gbogbo ohun tá a bá sì ń ṣe náà sì rèé, ká máa ṣe pẹ̀lú inú kan àti wípé bọ́ba yóò bá rí wa, ká máa mọ̀ wípé tòun ń wò wá. Ẹni ṣe eré àgbẹ̀san rẹ̀, ẹni ṣe bí òun náà àgbẹ̀san rẹ̀. Kódà nílé ayé yìí láti bẹ̀rẹ̀ sí ní kẹsàn wa kó tó di pé adé ọ̀run yẹn àlìkẹ́mọ̀. Èyí náà la fi ń kí wa wá ìpè àkó ojúmọ́, ojúmọ́ rí, ojúmọ́ ayọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV ní bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn, ibi tí a ti máa pàdé mi Olúṣọlá Olómi Ọgbọ́n tí a ti máa fún lọ́wọ́ ìròyìn. Ẹ sì mọ̀ pé lábala lábala ní ìròyìn àti ètò wa láàárọ̀ òní yìí lórí ìkànnì yìí. Abala àkọ́kọ́ ibẹ̀ náà ni mo ti fún yín láwọn kókó eléyìí tí ó jẹ́ ìròyìn tá a máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lówùúrọ̀ òní yìí. Gẹ́gẹ́ bí ti àti gbé wá fún yín, Olúṣọlá Ìṣọlá ló kọ tèmi, nínú ló kọ bàbá mi, olómi ọgbọ́n lọ́mí yẹn ń pè mí, ọmọ ara kìíní mi màjọ méjọ mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kì í sinmi. Ẹ wá nǹkan fìdílé fún abala àkọ́kọ́ títí ètò yìí lówùúrọ̀ òní yìí, kẹjàjọ jẹ ìgbádùn rẹ̀. Nínú ìwé ìròyìn Daily Trust ní máa fi ṣíde láàárọ̀ òní yìí. Ẹ mọ̀ wípé wọ́n máa ń tẹnu mọ́ wípé bóúnjẹ bá kù nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Lọ́pọ̀ ìgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, oúnjẹ tó jẹ́ wípé ẹ ló ní kọ́mọ́ kébé báyìí, òun náà ni àmọ́ ń jẹ táwa máa ń pè ní fast food nílẹ̀ tiwa. Àpẹẹrẹ bíi gàrí, búrẹ́dì àtàwọn míì bẹ́ẹ̀ tá a lè sáré jẹ láì gbé léná tàbí láì sè é. Òun náà ló wá di wàhálà báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tí wọ́n ṣe búrẹ́dì lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti ń ti iléeṣẹ́ wọn pa ò. Kí ló dé tí wọ́n ti iléeṣẹ́ wọn pa? Ìwé ìròyìn Daily Trust á ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Bàbá kúrò nínú ìwé ìròyìn Daily Trust yẹn, á wọnú ìwé ìròyìn Vanguard. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ oúnjẹ ni. Ìdí tí mo ṣe mú méjèèjì yìí wá ni wípé ká lè jọ máa gbé yẹ̀wò àwọn tí wọ́n ń ṣe búrẹ́dì tọ́lọ́run fẹ́ ti iléeṣẹ́ wọn pa báyìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n náà wọ́n ṣetán láti gbé ìgbésẹ̀ láti mọ̀ rí wípé àwọn ń fi ètò sí iye tí àwọn èèyàn ń ta nǹkan tí wọ́n ń kó wọlé lórílẹ̀-èdè Nàìjíríà yìí, débi wípé wọn kò ní máa tà ní tàkútà débi tí owó á máa ní àwọn èèyàn lára. Àtọ̀tún àtòsìn àjọgbéyẹ̀wò papọ̀ láàárọ̀ níyì nígbà tá a bá ti wọ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Eléyìí tí mo mú sí kejì inú ìwé ìròyìn Vanguard ní kẹjẹ kájọ mú kájọ ọ̀yànnà náà láàárọ̀ níyì. Bákan náà nínú ìwé ìròyìn Vanguard lẹ́ni eléni yìí ní ìdájọ́ yóò wáyé o láàárín bóyá kí àwọn ìjọba ìbílẹ̀ wọn yóò gba ìyọ̀ǹda, wọn yóò dá dúró lọ́wọ́ ara wọn bí ìjọba àpapọ̀ bó ṣe wọ́ gbogbo àwọn ìjọba ìpínlẹ̀ yẹn, wọn gómìnà ta ní nílẹ̀ yìí tó wọ́ wọn lọ ilé ẹjọ́ lẹ́ni yìí. Òun náà ni a gbọ́ ìdájọ́ ibi tí ìdájọ́ náà tó bá kù sí. Wàhálà tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, ó ti sọ́ra rẹ̀, ó ti kọjá ìgbìnrin ọ̀tẹ̀ gidigidi gan báyìí o, nítorí pé gómìnà ìpínlẹ̀ Rivers ọ̀hún, Siminalayi Fubara, Àti àwọn aṣòfin wọ́n ti gbéná kárí o, wọ́n ti gbé, wọ́n ti wọ̀ yájà, ti tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Ibẹ̀ ni gómìnà sọ fún ẹni tó jẹ́ aṣáájú àwọn aṣòfin 24 tí orúkọ rẹ̀ ń jẹ́ Amaewhule wípé àwọn ọmọ 25, gbogbo yín pátápátá, ipò yín ti ṣòfò látọjọ́ tó ti pẹ́ tẹ́ ẹ̀ mọ̀. Ìwé ìròyìn The Nation ni yóò gbé jáde láàárọ̀ òní yìí. Ara mẹ́rìírí mo rí olóńgbò látẹ̀ inú ìwé ìròyìn Punch láàárọ̀ òní. Ẹni tó ti fìgbà kan jẹ́ olórí tí wọ́n olórí ẹni tí ń ṣèṣirò yẹn, àwọn àkántàǹtì tí ọwọ́ bà wípé ó jí owó, ó ti bẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ rọra ṣe mí jẹ́jẹ̀jẹ́ o, ẹ jẹ́ ń sọ bí ń ṣe máa máa san owó tí mo jí, bí ń ṣe máa san padà. Wọ́n tẹ̀ nífẹ̀ẹ́ eléyìí pọ̀, kò já pátá, kò náà ò jí. Òun sọ pé òun ó mọ̀ mọ́ sọ pé kọ́ fún un lákòókò ẹgbèsè ni òun ó san padà. Kì í sọ̀rọ̀ bọ̀rọ̀ àwọn bọ̀dá wa Emefiele táwọn ń já pátá ipá òun kò jí kó sẹ̀ ó lé ojúkojú. Àyìn nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní ìyẹn jẹ́ àkó mẹ́ ó ní àti mú yẹn jáde. Bákan náà nínú ìwé ìròyìn Punch lẹ́ni eléni yìí, àwọn ìpinnu pọ̀ tí wọ́n tá a ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ni yìí o, nítorí pé ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ látọjọ́ ìjọ yìí wá, wọ́n á jókòó papọ̀ lẹ́ni yìí láti mọ ibi tí wọ́n fẹ́ fi owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ, láti mọ ibi tí wọ́n fẹ́ fi sí. Inú ìwé ìròyìn Punch òun náà ni ó gbé yẹn jáde tó sì kéré fún wa ní àárọ̀ òní yìí. Ẹ wo, orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti dá wa lẹ́bi. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ̀bi títẹ̀ tó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, títẹ̀ tọ́ rẹ̀ mọ́lẹ̀. Ìdájọ́ tó bá ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà làbámọ̀. Ilé ẹjọ́ àjọ ECOWAS ni wọ́n gbé ìdájọ́ yìí kalẹ̀, ni wọ́n sọ pé lásìkò tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jìjàgbara wípé ìjìjàgbara fún ti EndSARS ní orílẹ̀-èdè Nàìjíríà ló tẹ ẹ̀tọ́ wọn mọ́lẹ̀ lábẹ́ òfin. Nínú ìwé ìròyìn Leadership náà bákan náà, àjọ EFCC wọ́n jáde gbangba gbangba, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ọ̀rọ̀ gbòógì ni wọ́n sọ wípé àwọn ò sí lábẹ́ ìjọba o. Ìjọba ó ti fún wọn ní ìyọ̀ǹda báyìí, ìjọba ò tójú bọ ohun táwọn ń ṣe mọ́. Ìwé ìròyìn Leadership ló gbé jáde láàárọ̀ òní yìí. Àwọn ìròyìn náà lẹ́ẹ̀mú àǹfààní láti máa bá pàdé nígbà tí a bá padà dé fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà, nígbà tí a bá lọ sórí pápá láti lọ gbọ́ròyìn eré ìdárayá. Ló darapọ̀ mọ́ Fẹ́lẹ́ nígbà tí ó máa fún yín ní ìròyìn eré ìdárayá. Nígbà bá ti gbọ́ròyìn eré ìdárayá tán, kẹ́ máa padà bọ̀, kẹ́ máa kó ọ̀mẹ́ ká tí wàá jọ máa jẹ gbádùn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí mo ti fún yín ní kókó rẹ̀. Àlọ́ káàbọ̀ náà, ẹ̀sùn ọ̀bẹ tí mo wà.
Ẹ kú ojúmọ́ ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ọdẹ òdù bí a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wọ orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ẹ̀ tí mo bá ti máa ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ nígbà abala tá a dé dúró yìí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá kétí yín má bàa di sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, láì dènà pẹ́ẹ́nu, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn eré ìdárayá wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ti mọ̀ pé ẹsẹ̀ kòkó láti máa ń ṣe bẹ́ẹ̀ láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n máa ti ṣe bẹ́ẹ̀ kéde rẹ̀ wípé àyè ti ṣí sílẹ̀ o fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ń gbá bọ́ọ̀lù létí ọ̀sà, ìyẹn beach soccer national team ti orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo èèyàn mọ̀ sí Super Sand Eagles. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wá délẹ̀ báyìí, wọ́n fi gbogbo ẹ̀ léde lójú òpó ayélujára wọn wípé eléyìí ní láti fi tó gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù etí ọ̀sà, ìyẹn Super Sand Eagles létí wípé ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ síṣẹ́ náà kó bẹ̀rẹ̀ sí ní mú gbogbo àwọn nǹkan tó yẹ kó mú wá bí ohun tí ó máa mú yege láti gba iṣẹ́ náà. Bákan náà, lára ohun tí wọ́n fi léde gẹ́gẹ́ bí ohun àlàkalẹ̀ ìgbédeke fún ẹni tí ó bá fẹ́ forúkọ sílẹ̀ fún iṣẹ́ náà, òun náà ni wípé ó gbọ́dọ̀ ti Kópa níbi eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá etí ọ̀sà fún nǹkan bí ọdún 3 sẹ́yìn, àti pé ó tún gbọ́dọ̀ ní ìrírí ní ẹsẹ̀ kùkú àti ní ilẹ̀ òkèrè nípa ti irúfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lánàá níbi tí wọ́n ti fi ìròyìn náà léde fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ yọjú fún iṣẹ́ náà. Ẹ má gbàgbé wípé ní nǹkan bí ọjọ́ mélòó kan sígbà tá a wà yìí ní ìrètí wà wípé àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá wọn gbọ́dọ̀ kéde ẹni tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Sand Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tó lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Mauritania níbi ìdíje kọ̀mẹ́sẹ̀yọ fún ìdíje ilẹ̀ adúláwọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn tí wọ́n fẹ́ gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá Super Sand ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí kúrò bẹ́ẹ̀ ní ìpalẹ̀mọ́ fún ìdíje Olympic Games tí yóò máa wáyé ní ìlú Paris nínú oṣù tí a wà yìí gangan ló máa gbìyànjú o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àfikún ti dé bá àwọn agbábọ́ọ̀lù obìnrin wa Super Falcons níbi tí wọ́n fi ṣe ibi ìpàgọ́ wọn ní ìlú Sevilla lórílẹ̀‐èdè Spain. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù obìnrin méjì tí orúkọ wọn ń jẹ́ Otu àti Jùmọ̀kẹ́ Àlàní ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti balẹ̀ gùdẹ̀ ní àná òde yìí. Eléyìí wáyé látàrí bí agbábọ́ọ̀lù Alimat Ayinde ṣe ní ìfarapa ló jẹ́ kí wọ́n tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá láti tètè ránṣẹ́ sí àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí náà. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe wá sọ di mímọ̀ wípé Rani Waldrum ní ìgbàgbọ́ wà pé wọn yóò máa tẹ ọkọ̀ létí ní òní sí ọ̀la lọ sí orílẹ̀-èdè Paris láti lọ máa ṣe gbogbo ohun tó yẹ kó ṣe nípa ti ìgbáradì kí wọ́n lẹ́yìn tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Canada tán. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìpalẹ̀mọ́ wa fún ti ìdíje Olympic Games ti ọdún yìí. Ẹ wò ó, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ ságbó àwọn eléré sísá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ògbóǹtarìgì eléré sísá ọmọ orílẹ̀-èdè Kenya Lawrence Cherono, òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi òfin dè fún ọdún 7 gbáko wípé kò gbọ́dọ̀ farahàn lágbo àwọn eléré sísá báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde lánàá nípa ti àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn eléré ìdárayá Athletic Integrity Unity. Bẹ́ẹ̀ ni wọ́n kéde rẹ̀ lánàá ní pé asáré yìí ẹni ọdún 25 òun ló jẹ̀bi àwọn ẹ̀sùn kankan nígbà tí wọ́n gba àyè wọ́n gba ìtọ̀ rẹ̀ tí wọ́n sì ṣe àyẹ̀wò lé lórí. Wọ́n wá rí i pé ó ti gbé oògùn kan tó ní ṣe egbògi olóró, ó ti gbé lura. Bí ẹ kò bá gbàgbé pé arákùnrin yìí òun ló ti ṣe àṣeyọrí ní ìlú Boston, Chicago ní ọdún 2019. Wọ́n ní ní ọdún 2022 ni wọ́n gba gbogbo ohun tó ní ṣe pẹ̀lú nǹkan tó fẹ́ fi ṣe àyẹ̀wò lára rẹ̀. Nígbà tí wọ́n yóò fi ṣe, wọ́n rí pé arákùnrin yìí tó jẹ́ eléré sísá ọmọ orílẹ̀-èdè Kenya ó jẹ̀bi gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àṣìlò oògùn olóró, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú ọ̀rọ̀ tí wọ́n fi ka ẹ̀sùn sí lọ́rùn. Àwa ní báyìí ẹ̀wọ̀n òfin ọdún 7 ni wọ́n fún un, ṣùgbọ́n ní báyìí wọ́n bá 8 lọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n bá dínkù sí 7 látàrí kó tètè fi ara balẹ̀ láti jẹ́ kí wọ́n ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe. Ẹ wò ó, bí ẹ kò bá gbàgbé pé orílẹ̀-èdè Kenya ni wọ́n ti máa ń lùgúdẹ àṣìlò oògùn olóró látìgbà tí wọ́n ti ń bẹ̀rẹ̀ gbogbo àwọn iṣẹ́ ìwádìí yìí. Ibi tọ́rọ̀ dé dò yìí, wọ́n ti fi òfin dè ó, ọdún 7 ni kò ní láǹfààní láti fi ṣe kíni, láti fi farahàn lágbo àwọn eléré sísá. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ilẹ̀ òkèèrè gangan níbo ní apá ibi tí wọ́n ti ń gbá Copa America èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Lánàá òde yìí ní ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì fún ti ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, ìyẹn semi-final, wáyé láàrin orílẹ̀-èdè Uruguay àti Colombia. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè Colombia báyìí ni wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0 níbi tí agbábọ́ọ̀lù Jefferson Lerma ti gbá góòlù kan ṣoṣo náà wọlé. Ní báyìí ẹ̀rí àrídájú ti wá wà nílẹ̀ wípé orílẹ̀-èdè Colombia ni wọn yóò máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina lọ́jọ́ àìkú Sunday níbi ìpele àṣekágbá yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà tí wọ́n wáyé lánàá òun ló ṣe bẹ́ẹ̀ ló lákàkì, ó lágbára gidi gan kí ibi tó lè dé. Àwọn ọmọ orílẹ̀-èdè Uruguay kódà wọ́n fẹ́ lọ máa bá àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Colombia jà látàrí pé bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ṣe lọ kò tẹ́ wọn lọ́rùn. Ẹ má gbàgbé pé Uruguay ni yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Canada ní ìpele ikọ̀ ìpele ẹlẹ́ni ipò kẹta, ibi tí wọ́n máa ti mọ̀ bóyá wọn yóò lọlé pẹ̀lú ipò kẹta àbí ipò mìíràn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ ẹ lápá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ kàn. Àná òde yìí Tún ṣẹlẹ̀ o níbi ìdíje Euro 2024, níbi tí orílẹ̀-èdè England ti wá láti ọwọ́ yẹn láti fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Netherlands. Ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lánàá ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀. Xavi Simons òun ló kọ́kọ́ gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Netherlands, nígbà tí wọ́n tẹ̀síwájú ní awuyewuye wá lẹ́yìn ìgbà tí orílẹ̀-èdè England wọ́n rí abala goliwomi kí n gbà sí ọ kí abala náà pẹ́nátì kó tó wáyé. Wọ́n wo ẹ̀rọ VAR, wọ́n wò sọ́tún, wọ́n wò sósì, ni wọ́n bá ṣe bẹ́ẹ̀ ní rẹfúrí adarí ayò yìí, ìyẹn Felix Zera, ló bá ṣe bẹ́ẹ̀ ló bá fún orílẹ̀-èdè England ní abala goliwomi kí n gbà sí ọ. Harry Kane òun náà ló ṣe bẹ́ẹ̀, òun ló gba góòlù náà wọlé nígbà tí àmì ayò ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wá sí ẹyọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbá lọ ní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England, Southgate, ló gbé agbábọ́ọ̀lù méjì kan wọlé. Ó gbé Cole Palmer wọlé, bẹ́ẹ̀ náà ni ó gbé agbábọ́ọ̀lù kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ollie Watkins, ó gbé wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Nígbẹ̀yìngbẹ̀yìn, nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà kù ìṣẹ́jú díẹ̀ kó tẹnubọ epo báyìí ni Watkins yìí ló ṣe bẹ́ẹ̀ ló gba góòlù yẹn wọlé láti mú orílẹ̀-èdè England lọ sí ìpele àṣekágbá final, níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England lọ́jọ́ orílẹ̀-èdè Spain lọ́jọ́ àìkú Sunday yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn làwọn èèyàn ti ń fojú sọ́nà fún pé yà yóò lágbára lọ́pọ̀ ìgbà ní pé èyí tí wọ́n kópa níbẹ̀ gbẹ̀yìn, ìyẹn orílẹ̀-èdè England, orílẹ̀-èdè Italy ló fìyà jẹ wọ́n ní ọdún 2021. Ó yá, ẹ jẹ́ kí a wá lọ síbi àwọn ọ̀rọ̀ tó jẹyọ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Netherlands, ìyẹn Van Dijk, òun ló kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀ wò ó, inú òun ò dùn sí bí ìfẹsẹ̀wọnsẹ̀ àná ṣe lọ, kódà òun tẹ̀ fẹ́ lọ kí rẹfúrì yìí, ṣùgbọ́n tètè sáré wọlé sínú yàrá tí wọ́n ti ń pàwọ̀ ọ̀dà látàrí pé ó mọ̀ pé ohun tóun ṣe lánàá yẹn ó burú jáì. Ó wá sọ di mímọ̀ lẹ́yìn tí àwọn oníròyìn fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé ẹ wò ó, ẹ bá ní kí n sọ̀rọ̀, ọ̀rọ̀ tó lè jáde lẹ́nu mo ṣe ń ṣe kó jẹ́ ọ̀rọ̀ tí kò dáa o, ṣùgbọ́n mo fẹ́ rí adarí ayò yìí nígbà tí a parí ìfẹsẹ̀wọnsẹ̀ kí n tẹ̀ bọ́ lọ́wọ́ kí n sọ fún pé èyí tó ṣe yìí máa ṣe lọ, ṣùgbọ́n ní tó ṣẹ́jú pé adarí ayò yìí ó ti sá lọ sínú ibi tí wọ́n máa ti ń pa àwọ̀dà. Eléyìí ni kò fi rí àǹfààní láti kí adarí ayò rẹfúrí yẹn náà fún èyí tó ṣe fún àwọn lánàá. Ó ní ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn, àwọn gbọ́dọ̀ máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ mọ̀ wípé kò sí abala third place níbi Euro 2024 bíi ti Copa America, oníkàlùkù yóò máa gba ilé rẹ̀ lọ ní. Ẹni tí wọ́n ṣe ọba ọkùnrin orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn King Charles, ó mà ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ó fi ránṣẹ́ sí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England lánàá òde yìí. King Charles yìí òun ló sọ di mímọ̀ pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè England tẹ́ jẹ́ agbábọ́ọ̀lù, ẹ ṣe dáadáa torí pé inú mi dùn, ayọ̀ mi kún. King Charles, King Charles, King Charles, òun ni àwọn èèyàn wá ń pe orúkọ rẹ̀ ní pé ẹ ṣé o tẹ́ fi gbogbo ọ̀rọ̀ ìkíni kú oríire yìí tí wọ́n yẹ fi ránṣẹ́ sí wa nígbà tí a ṣe àṣeyọrí lánàá. King Charles ló wá sọ di mímọ̀ pé òun àti mọ̀lẹ́bí rẹ̀ àwọn darapọ̀ mọ́ gbogbo àwọn ènìyàn láti kí orílẹ̀-èdè England kú oríire látàrí bí wọ́n ṣe dé ìpele àṣekágbá ti UEFA Euro 2024. Ó wá rọ̀ wọ́n pé ẹ má jẹ́ kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà kó lọ sí àfikún àsìkò, ìyẹn extra time, kẹ́tọ́ jáwé olúborí o. Èyí ni ọ̀rọ̀ tí King Charles tó fi kí wọn lẹ́yìn nígbà tí wọ́n dé ìpele àṣekágbá ní àná òde yìí. Ẹ jẹ́ ká lọ síbi ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù. Kylian Mbappe ni wọ́n ti sọ di mímọ̀ pé wọn yóò máa tẹ́ pẹpẹ rẹ̀, wọn yóò máa ṣe àfihàn rẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, pàápàá jùlọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní Santiago Bernabeu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀, wọ́n ní ìkéde yìí ló wáyé lẹ́yìn tí ló wáyé láàárín wákàtí 24 tí orílẹ̀-èdè Kylian Mbappe, ìyẹn France, tí wọ́n já kúrò níbi ìdíje Euro 2024, nígbà tí orílẹ̀-èdè Spain tó fi ẹgbàá lé wọn kúrò níbẹ̀. Kylian Mbappe ni wọ́n ti wá gbàgbọ́ pé yóò máa wọ aṣọ ìgbábọ́ọ̀lù kẹsàn-án nínú ikọ̀ agbábọ́ọ̀lù Santiago Bernabeu ní ọjọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé ẹni tí ń ṣe ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù náà, yẹn Florentino Perez, òun ni yóò máa kí Káàbọ̀ lẹ́yìn tó bá tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún 5 tán ní ọjọ́rú ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ẹ wo gbogbo ẹ̀, olórí Kylian Mbappe ni ó yóò darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lóní pẹrẹwu ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ kú ojú lọ́nà. Oníyànṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín láàárọ̀ yìí. Àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí wọn fún ti ìròyìn eré ìdárayá lábala ìròyìn eré ìdárayá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè òun ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó tẹ̀síwájú pẹ̀lú mẹ́gbọ́n micro.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Tó àjẹmọ́ kì í káàbọ̀ láti orí pápádà mi lójú ìpẹ́ ìjẹ̀gbádùn ìròyìn eré ìdárayá yẹn ẹ̀ bí ó ṣe ń lọ. Ẹ̀yẹ́ wa máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí tí mo ti kọ́kọ́ fún yín ní àwọn kókó rẹ̀ láàárọ̀ níyì. Ẹ gbàgbé wípé ìwé ìròyìn Daily Trust ni mo fi ṣíde lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Daily Bread náà ni ọ̀rọ̀ lórí búrẹ́dì bó gan. Oríṣiríṣi orin la máa ń kọ fún gbà ń pè orúkọ mélòó là ń pè búrẹ́dì pa fún bó gan ṣẹlẹ̀kẹ́ kìíní kan márùgbó fẹ̀yìn kẹ́. Ẹ wo ọ̀rọ̀ lórí búrẹ́dì nísìnyí, láyé ìgbà àtijọ́ òun ló jẹ́ wípé àjẹkú dúró báyìí ní búrẹ́dì. Bẹ́ẹ̀ bá rí èèyàn kan tó bá gbé búrẹ́dì níwájú rẹ̀, rárá káwọ́ sókè fún kẹ́ ẹ ṣe yẹsà kó já lé kan lé yín lọ́wọ́ tàbí kó rárá fún yín níye kan, nítorí olówó nírú wọn. Ṣùgbọ́n báyìí o, àwọn tí wọ́n ń ṣe búrẹ́dì fúnra ara wọn gan sọ wípé àtolówó àtẹni olówó tó fẹ́ ra búrẹ́dì ẹ̀ ní rí búrẹ́dì jẹ́ àṣẹ búrẹ́dì mọ́. Ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Àwọn tí wọ́n ń ṣe búrẹ́dì ni wọ́n sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ti àwọn iléeṣẹ́ búrẹ́dì ọ̀hún pa látàrí gbogbo àwọn kan tó wọ́n gógó èyí tí wọ́n fi ń ṣe búrẹ́dì ọ̀hún náà. Wọ́n sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń wá bí oúnjẹ bí ó ṣe máa rọrùn fún àwọn èèyàn. Òun náà ló sì mú kí àwọn tí wọ́n ṣe búrẹ́dì kí wọ́n gbìyànjú láti túbọ̀ sì máa gé àwọn ìlówó pọ́pọ́ ẹ̀. Wọ́n ti wá pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé àsìkò rèé o láti tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ eléyìí. Àwọn oní búrẹ́dì ọ̀hún náà ni wọ́n sọ wípé gbogbo àwọn nǹkan tí àwọn ń rà òun ni ó ti gbówó lórí lóní gegere. Lánàá òde òní wọ́n ti ní kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n wá dá sí i. Nígbà tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Gombe, Èkó, ìpínlẹ̀ Ògùn, Kaduna, Kano, Katsina, Taraba, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn mílíọ̀nù mílíọ̀nù àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ló jẹ́ wípé lábẹ́ bí nǹkan ṣe wọ́n báyìí ni wọ́n ní ojú ọjọ́ ò ti ṣẹnure fún wọn lórí jíjẹ àti mímu. Kódà wọ́n sọ wípé àwọn nǹkan tó jẹ́ pé bí búrẹ́dì yìí ni wọ́n rí gẹ́gẹ́ bí owó pọ́kú lówó ẹ̀ tí wọ́n bá ti já sẹ́nu kí wọ́n mọ fún mi sí lọ, inú ti kún òun náà nìyẹn. Ní ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn ó jẹ́ pé mọ̀lẹ́bí míì oúnjẹ àárọ̀ lẹ́lòmíì ń fi búrẹ́dì ṣe ọ̀pọ̀lọpọ̀, ó sì jẹ́ pé búrẹ́dì yìí nǹkan míì tí wọ́n fi ń ṣe tí wọ́n lò fún àwọn ọrọ̀ ajé wọn, ìyẹn náà wà ń bẹ̀. Ó ní bẹ́ẹ̀ bá wá wò àwa fúnra wa tá a ṣe búrẹ́dì yìí, àwọn nǹkan tá a fi ń ṣe búrẹ́dì ó tí wọ́n ló ní gegere sí i. Bàbá tẹ̀síwájú láti máa ṣe búrẹ́dì báyìí, ọ̀nà dà tólúwarẹ̀ ò ní jẹ́ gbèsè, òòṣà bó ò lè gbè mí á sì fi mí lẹ̀ bó o ṣe bá mi kọ̀nà kéèyàn ó jẹ gbèsè, èèyàn kúkú ní wọnú oko gbèsè ńgbà téèyàn roko gbèsè ńlẹ̀ tó wá lọ torí ìbọn tó náà fẹ́ máa roko gbèsè. Ó ti gbàgbé wípé àdá tó kú ló mú lọ́wọ́, igi tó sì lè ṣanṣan báyìí náà ní oko gbèsè. Òun náà ló fi mú káwọn tó ń ṣe búrẹ́dì sọ wípé àfi kíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí.
Kí wọ́n dá sí eléyìí, àfi kíjọba dìde ìjà o. Àwọn búrẹ́dì ló sọ bẹ́ẹ̀ wípé ọ̀lẹ làwọn, àwọn ò lè ṣe nǹkan kan lórí eléyìí o. Kọ̀ọ̀ràn káwọn máa gbé búrẹ́dì lẹ̀ lówó gegere táwọn oṣù tún ní jèrè ẹ̀, káwọn kúkú rárá dáwọ̀ lẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ká máa jẹ búrẹ́dì. Ẹ sì ṣàánú, ẹja jẹ búrẹ́dì, ẹja jẹ bú gan. Lórí ọ̀rọ̀ oúnjẹ, apá ibi tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà táwọn dá sí lélẹ́yìí o. Èyí náà ni oúnjẹ yọ jáde láti ẹnu ẹni tí ó jẹ́ ẹ̀kan lára àwọn aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ṣojú apá gúúsù ní ìpínlẹ̀ Borno, tó jẹ́ aṣòfin àgbà Ali Ndume. Níbẹ̀ ló ti ń bẹnu àtẹ́lù lórí gbogbo ìpèníjà tá à ń rí lórí ọ̀rọ̀ oúnjẹ dé lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì sọ pé ó ti ń burú jáì. Ó ní kódà ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà òun fúnra ara rẹ̀, òun náà ni kò tí ì ní àǹfààní láti lè bá àwọn tí wọ́n jẹ́ aṣòfin sọ̀rọ̀ kí wọ́n lè gbà á lámọ̀ràn bó ti tọ́ àti bó ti yẹ. Ó ní tá a bá gbàgbé, ìjọba àpapọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, òun ni wọ́n ti dáwọ́ owó orí dúró lórí àwọn oúnjẹ kan eléyìí tí wọ́n ń kó wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà, lórí ìrẹsì, wíìtì lọ́sì fi ń ṣe búrẹ́dì. Àwa mọ̀ bóyá ìjọba ń tàn wá ni o, àbáwá láti ń tàn jọba. Wọn náà wọ́n dáwọ́ orí pé kọ́ wọ́n mọ gbowó bọ́ bá ń kọ́ wọn oúnjẹ yìí wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́ mọ́ dà wọ́n láàmú, kọ́ mọ́ gbowó orí lọ́wọ́ wọn, kí oúnjẹ kó lè máa pọ̀ lọ́pọ̀ yanturu. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn àti ìdáàbòbò oúnjẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn, Abubakar Kyari, òun náà ló ṣiṣẹ́ lójú ilé lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀, yẹn Twitter, ní àná òde òní. Níbẹ̀ ló ti sọ pé wọ́n ti dáwọ́ owó orí eléyìí tí wọ́n san lórí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn oúnjẹ míì tí wọ́n kó wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti dá dúró wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọn yóò tún máa gbé ìgbésẹ̀ lórí àwọn oúnjẹ kọ̀ọ̀kan eléyìí tí wọ́n kó wọ orílẹ̀‐èdè Nàìjíríà láti lè máa sọ iye tí wọn yóò máa tà fún àwọn aráàlú, débi pé aráàlú ò ní lọ gbé owó gegere lé. Nínú ọ̀rọ̀ rẹ̀ eléyìí tó ń sọ náà ni ó ń fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ní kò pẹ́ kò pẹ́ o, láàrin ọjọ́ tó tó 280, ìyẹn 180 days, òun náà ni gbogbo ètò yóò tó lórí ọ̀rọ̀ oúnjẹ dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Owó tá a sì máa fi róúnjẹ pé yóò wálẹ̀, nítorí pé wọn yóò rí wípé owó tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà bá kéde pé ká mọ̀ oúnjẹ, òun náà ni gbogbo àwọn tó ń ta oúnjẹ náà ni wọn yóò máa ta oúnjẹ, àti pé gbogbo owó orí àti gbogbo owó tí wọ́n ń gbà lórí bí wọ́n ṣe ń kó nǹkan wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn yóò dáwọ́ rẹ̀ dúró. Ìròyìn ń pa mí lẹ́rìn fúnra ara mi, àwọn ẹ máa fi comment yín sábẹ́ comment section. Ojú ìwòye yín ẹ̀ ó mọ rí bẹ́ẹ̀ àbí ò ní rí bẹ́ẹ̀, ẹ̀yin náà filẹ̀ sí rẹ̀. Ọ̀rọ̀ lórí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe wọ agbádá lọ́rùn àwọn gómìnà tó wọ́ wọn lọ ilé ẹjọ́, tó dàbẹ́ ni pé ọmọ ìyá méjì tí ń fẹ́ máa réwèlè báyìí, ẹ̀gbọ́n ti ń wú àbúrò lórí bí wọ́n ṣe ń fìyà jẹ àbíkẹ́yìn wọn nínú ìjọba ìbílẹ̀ gbogbo lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè wa Nàìjíríà lónìí olónìí gangan ni yóò gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lórí ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí ó fi ń jà fún ẹ̀tọ́ àwọn ìjọba ìbílẹ̀ ta ní jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n tó 774 local government. Níbẹ̀ ni wọ́n ti ń sọ fún ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè wa Nàìjíríà wípé láti ọwọ́ ẹni tó gbé ẹjọ́ òun náà wá, tó jẹ́ alákòóso fọ́rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, tó ti wọ́ àwọn gómìnà náà lọ sí ilé ẹjọ́ àti àwọn alámòjútó fún ètò ìdájọ́ wọn ní ìpínlẹ̀ gbogbo. Tá ò bá gbàgbé, àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni méje kan náà ní ilé ẹjọ́ wọn náà ni ó ṣe àgbékalẹ̀ rẹ̀ tí adájọ́ Garba Lawal tí ó léwájú wọn ní ọjọ́ 13 oṣù kẹfà. Òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ètò ìdájọ́ yìí, tí wọ́n sì tọ́jú ìdájọ́ òun náà tí wọ́n sùn síwájú lórí àwọn méjèèjì. Níbẹ̀ ni wọ́n ti pe ìjọba ìpínlẹ̀ wípé lórí ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí ó gbé wọn wá síwájú wọn yìí, kí wọ́n náà kí wọ́n wá sọ ti tẹnu wọn lórí rẹ̀. Ọmọọba Lateef Fagbemi, tó jẹ́ ọ̀kan lára àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì jẹ́ alákòóso fọ́rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni ó ń jà fún ẹ̀tọ́ àwọn ìjọba ìbílẹ̀ lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, bí wọ́n ṣe ń fi ẹ̀tọ́ wọn dùn wọ́n. Wọ́n ní fún àpẹẹrẹ ní ìpínlẹ̀ Ondo, Lateef Fagbemi ló ṣàpẹẹrẹ wípé ní ìpínlẹ̀ Ondo wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan báyìí ni wọ́n fi ìyà rẹ̀ Jẹ́ ìjọba ìbílẹ̀ tó sì jẹ́ ìjọba ìpínlẹ̀ ní jẹgàba lórí wọn. Lẹ́ni eléyìí náà ni ìdájọ́ yóò wáyé láti lè mọ ibi tí ọ̀rọ̀ náà yóò fi sí ní òní yìí. Ìjà tẹ̀síwájú lórí ní ìpínlẹ̀ Rivers. Àfàìmọ̀ kó má jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Rivers ó máa jà tó máa fi kúrò lórí oyè ni, nítorí pé epo ìpóṣù kan tó wà lórí oyè òun náà ni ìjà ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lórí oyè ọ̀hún náà tí ò tí ì fà láfíà fọjọ́ kan báyìí, kó má di wípé bóyá òun àti èèyàn kan wọ́n ní gbọ́nmi sí omi tó lórí oyè yìí. Ohun téèyàn bá sì fi bẹ̀rẹ̀ nǹkan náà ni ó fi parí rẹ̀. Ẹ̀yìn ṣe pé o ẹ̀mú kan ń fojú wòye tèmi ni, nítorí bá a ti ń pàkan lọ́rọ̀ ìpínlẹ̀ Rivers òun náà ni ìkànrú ẹgbẹ́ ọjọ́ kìíní àná lọ́sẹ̀ tó kọjá, òun ni wọ́n sọ pé wọ́n ju àdó olóró tí ó sì ń sọ pé tó bá yẹ pé àwọn tó ń jẹ́ àtìlẹ́yìn òun tí kì í ṣe àtìlẹ́yìn Wike, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìwádìí rẹ̀. Ṣùgbọ́n tí ilé iṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n kọ̀ láti ṣe ìwádìí ilé, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ohun tó wà nílẹ̀ òun náà ni wípé ìjà ti bẹ̀rẹ̀ báyìí. Wọ́n ti fa ìlàjà ilé bàbá tiẹ̀ rè, ilé bàbá tèmi rè, ó yẹ ní bá máa dà owó kó dà wọ́n ti dálé bàbá wọn ra wọn owó báyìí o. Lánàá òde òní ni wọ́n ní wọ́n dálé bàbá ra wọn níbi tí gómìnà ìpínlẹ̀ Rivers ọ̀hún náà, ìyẹn gómìnà Siminalayi Fubara, tó ti ń sọ wípé àwọn aṣòfin 27 eléyìí tí ó jẹ́ wípé abẹnugan wọn tó orúkọ ẹ̀ jẹ́ Martins Amaewhule, òun náà ni wọ́n sọ pé wo ẹ ń tanra yín ni, ẹ sí nínú àwọn aṣòfin kankan wọn ń dá yín mọ̀ gẹ́gẹ́ bí àwọn aṣòfin. Gómìnà yìí òun náà ló sọ wípé ìjókòó àwọn aṣòfin 27 yìí òun náà ló ti ṣòfò, wípé kódà tí wọ́n bá gbà, tí wọ́n bá mọ̀ kọjá pé òun rán wọn létí láti ọdún tó kọjá, oṣù kejìlá ọjọ́ 13, December 13, ní ààyè wọn ti ṣòfò. Fubara òun náà ló ń sọ eléyìí nígbà tí ó dá padà fún ọ nígbà tó fún ní gbèdéke ọjọ́ 7 gbáko wípé kó fi wá ṣe àtúnṣe àti àtúntò pẹ̀lú àtúntẹ́pẹpẹ ètò ìṣúná ti tọdún 2024. Tẹ́ ò bá gbàgbé, nígbà tí wàhálà bẹ́ sílẹ̀ lọ́dún tó kọjá sí ọdún yìí, òun náà ni wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ wọn bẹ̀rẹ̀ sí ní dá sí, ó bẹ̀rẹ̀ sí ní dá sọ́nà tó pọ̀ díẹ̀ kẹ́rẹ̀kẹ́. Gómìnà sì nílò láti tẹ́ pẹpẹ ètò ìṣúná tí yóò lò fún ọdún 2024 yìí. Gómìnà yìí tẹ́ pẹpẹ ètò ìṣúná tí yóò lò fún ọdún 2024 níwájú àwọn aṣòfin tí ò ju bóyá bíi mẹ́rin lọ. Èyí náà ló fi fa wàhálà kájà láàrin àwọn méjèèjì nílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ní ọ̀sẹ̀ tó kọjá. Òun náà ni ìdájọ́ kan gbé kalẹ̀ ní ilé ẹjọ́ ní gíga gíga ti ìpínlẹ̀ Rivers òun náà, níbi tí wọ́n ti dá Amaewhule àti àwọn aṣòfin tí wọ́n ń tẹ̀lé tí wọ́n dá wọn dúró nílé ìgbìmọ̀ aṣòfin, nígbà tí àwọn náà tí wọ́n tún wọ́ ẹjọ́ òun náà lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Nílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn sọ wípé ẹjọ́ tí ilé ẹjọ́ gíga tó dá wípé kò tí ì fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Nígbà tí ìdájọ́ yìí tó wáyé, òun ló fi mú Amaewhule àti àwọn tó kù yìí ni wọ́n padà sílé ìgbìmọ̀ aṣòfin lọ́jọ́ ajé Monday yìí. Nígbà tí wọ́n padà sílé ìgbìmọ̀ aṣòfin lọ́jọ́ ajé Monday ni wọ́n tún wá sọ fún Fubara pé ó dá o, àwa ti padà, bàbá rẹ ti padà, ibi àní gbégbé má gbé bẹ̀ ní gbégbé alẹ́ kí tètè má tẹ̀ ibẹ̀ ló ń dà adífá fún kínní àwọn ò má dífá, jẹ́ kí n kúrò níbẹ̀ lápá ọbẹ̀ yẹn. Wọ́n lọ́ fi sọ fún Fubara wípé àfidọ́dọ́gbọ̀n kó o gbé ètò ìṣúná òun náà padà. Fubara sọ pé ẹ fẹ́ mi lọ́jọ́ 7 àbí ẹ ń tanra yín ni ìní wá, àmọ́ kẹ́ ẹ ti mọ̀ pé àyè yín ó ti ṣòfò. Ẹ wo, ìjà ti bẹ́ẹ̀lẹ̀ gidi gan ní ìpínlẹ̀ Rivers. Àwọn aráàlú ìpínlẹ̀ Rivers kọ́ ẹ̀bùn wà ní kí wọ́n fojú ara wọn sí báyìí. Ṣé kí wọ́n gbàgbé wọn ní gómìnà gbà pé wọ́n ní àwọn aṣòfin, àbí kí wọ́n gbà pé àwọn ò ní nǹkan kan rárá rárá? Ọlọ́run ṣàánú wa lórí ọ̀rọ̀ bàbá sàlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ẹ gbọ́ ohun tí mo sọ? Ẹ wo, ẹ kúrò lórí ohun tí mo bá sọ yẹn. Ìwé ìròyìn Punch láàárọ̀ níyì eléyìí, ìròyìn mo fẹ́ nífẹ̀ẹ́ púpọ̀ nítorí pé wọ́n bá ní lágbájá ó jẹ́ran jẹ, ẹ lágbájá wá tún sọ pé ta ni máa jẹran tí ò níyọ̀. Bí lágbájá bá gbà pé ẹ mo jẹ́ran jẹ́ ń tòótọ́ o, àmọ́ ẹ ní sùúrù fún mi, ń bàbá ti máa paléyà, èmi náà paléyà, ẹ̀yin sì fún yín lẹ́ran tí mo jíjẹ. Olúwa rẹ̀ ó ní sùúrù, Olúwa sì ní àfọkànsọ yìí pé lágbájá tó jẹ́ ẹran mi jẹ yóò fún mi lẹ́ran mi lọ́jọ́ ọjọ́ kan bóyá tó bá ti mọ̀ ṣe léyà. Inú ìwé ìròyìn Punch ní eléyìí ló gbé jáde. Ẹni tó ti fìgbà kan jẹ́ olórí olùṣirò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Accountant General of the Federation, Anamekwe Nwabuoku, ní ọjọ́rú Wednesday àná yìí, òun ló ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ James Ọmọ́tọ̀ṣọ́ ti ilé ẹjọ́ gíga ti orílẹ̀-èdè wa Nàìjíríà tó wà nílùú Àbújá wípé kó fóun ní àkókò díẹ̀ Láti lè fi dá gbogbo àwọn owó àti nǹkan tó jẹ́ ti ohun ní orílẹ̀-èdè Nàìjíríà tóun jí kó sí akóló òun, kó fóun lákòókò díẹ̀ láti dá a padà. Nwabuoku àti àwọn ìsọ̀ǹgbẹ rẹ̀ eléyìí tí wọ́n porúkọ ẹ̀ ní Felix Nweke, òun náà ni wọ́n ń dojúkọ ẹ̀sùn ẹjọ́ 11 ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ìlọ́bi owó sínú àpò ìṣúná wọn lọ́nà tí ò tọ́, níbi tí wọ́n ti ní wọn kó owó tó tó bílíọ̀nù 1.6 náírà. Àwọn méjèèjì yìí, òun náà ni àjọ EFCC ni wọ́n rọ́wọ́ tó tí wọ́n gbá wọn lọ́nù mú, nígbà tí àwọn méjèèjì tí wọ́n sì ń tako ọ̀rọ̀ yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹ ọ̀rọ̀ yìí wò láti ọdún 2019 sí ọdún 2021, nígbà tí Nwabuoku yìí tí ó fi ara rẹ̀ wọ̀n pẹ̀lú Nweke ìkejì rẹ̀ tí wọ́n wọ́ wọn wá sí ilé ẹjọ́ ní oṣù karùn-ún yẹn, ogúnjọ́ sí ọjọ́ 27 tí àjọ EFCC tí ó wọ́ wọn wá látọwọ́ agbẹjọ́rò àjọ EFCC Ekele Iheanacho. Òun náà ni wọ́n sọ wípé wọ́n yan Nwabuoku yóò gẹ́gẹ́ bí adelé olùṣirò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2022 lábẹ́ ìṣàkóso ààrẹ àná ní ààrẹ Muhammadu Buhari, lẹ́yìn ìgbà tí Ahmed Idris tí wọ́n dá dúró wípé òun jí tí wọ́n dá dúró, ó jí owó, ó jí ₦80 billion kó. Èyí tí wọ́n tún wá fi ibẹ̀ ọlọ́lẹ̀ lọ́tún fún lè ibẹ̀. Ẹ wo ìtọ́ tún fi ibẹ̀ yẹn náà tún jí owó tiẹ̀ náà kó. Àmọ́ báyìí, lẹ́yìn ìgbà tí wọ́n padà sórí ẹjọ́ òun náà, lẹ́yìn ìgbà tí wọ́n padà sórí ẹjọ́, wọ́n yọ òun náà, ọyọ́ ọdọ òun náà dúró ní ọjọ́ oṣù keje ọdún 2022, July 2022. Ó ti pé bí ọdún 2 báyìí tí wọ́n ti yọ òun náà látàrí pé òun náà jalè lọ́wọ́lọ́wọ́. Ẹni tí wà bẹ́ẹ̀ náà kan ṣé òun náà jalè lọ́wọ́lọ́wọ́ báyìí? Wọ́n ń yọ olè kúrò bẹ́ẹ̀, wọ́n fò lè síbẹ̀ ni, wọ́n sì máa jí bílíọ̀nù bílíọ̀nù bílíọ̀nù. Ebi sì ń pa àwọn aráàlú. Àwọn tí wọ́n ń ṣe búrẹ́dì lọ́nà, wọ́n ṣe búrẹ́dì fún wa. Àwa tó jẹ́ pé búrẹ́dì àti ẹ̀wà òun náà ló ń jẹ wa. Ẹ̀wà gan tí wọ́n àti búrẹ́dì ní ìsinyìí, kí la fẹ́ jẹ? Ká mú gàrí gan ní ìsinyìí, olówó ní mú gàrí, ọmọ yìí tí wọ́n ń ta gàrí kíkan ní ìsìn. Ẹ wo, Ọlọ́run ṣàánú wa pọ̀, Ọlọ́run sì gbà wá lọ́wọ́ gbogbo eléyìí. Àwọn eléyìí ti sọ pé kọ́ fún wọn lásìkò díẹ̀, òun sọ pé òun sọ o, òun sì sọ pé òun jí kó, òun sì sọ padà. Ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, òun náà ni wọ́n tún sọ pé ìpàdé kan náà ló tún wáyé pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí bí wọ́n ṣe ń tẹ̀síwájú àti dúró lórí ọ̀rọ̀ wọn pé owó oṣù tó kéré jù lọ́sẹ̀ 250 náírà náà ni àwọn fẹ́ gbà ní ọwọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọn náà ni wọ́n dúró lórí ẹ̀ bí wọ́n ṣe ń gbìyànjú àti ní ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ilé ìgbèrè èyí tó wà nílùú Àbújá ní ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ òní yìí. Ẹni tó jẹ́ olórí olùpolongo lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn nínú ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ní Benson Upah, òun náà ni ó sọ eléyìí wípé ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti òṣòwò TUC wọ́n sì dúró lórí 250 náírà eléyìí tí àwọn sọ pé kí ìjọba àpapọ̀ kí ó máa fún wọn. Òun ni àwọn ń gbé lọ síwájú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní lórí tábìlì náà ni bọ́bá bí àwọn léèrè ohun tí àwọn yóò gbé sí orí tábìlì náà nìyẹn. Tí a bá sì gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpàdé ló ti wáyé lásìkò tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe àgbékalẹ̀ àti àgbéyẹ̀wò rẹ̀ ní oṣù tó sì kọjá ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2024 tá a ṣe Democracy Day lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà sọ pé ní kò pẹ́ kò pẹ́ òun yóò fi ìwé àbá ètò ìṣúná bí ààrẹ oyè tí wọ́n yóò máa sọ fún àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ ránṣẹ́ sí ilé-ìgbìmọ̀ aṣòfin. Lẹ́yìn ìgbà náà ni wọ́n tún dáwọ́ rẹ̀ kan tó sọ yìí pé òun ṣetán láti kọ́kọ́ bẹ àwọn lẹ́kọ̀ọ́lẹ́kọ̀ọ́ kan kóun tẹ̀lé mọ ìpinnu tí òun fẹ́ ṣe. Ní báyìí lónìí lónìí, wọ́n sọ pé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC wọn yóò ní ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti lè mọ ibi tí wọn yóò fi ẹnu ọ̀rọ̀ kò sí. Wọ́n ti dájọ́ orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ìdájọ́ ọ̀hún náà ló wáyé ní ọjọ́ 10 oṣù keje ọdún 2024. Kẹ̀kẹ́ fún àkọọ́lẹ̀ ìdájọ́ ọ̀hún náà wáyé ní àná. Ilé ẹjọ́ tó ń pè fún ètò ìdájọ́ tó yè kúrò dáadáa nínú àjọ ECOWAS, nínú àjọ Tó ń dé sí àwa orílẹ̀-èdè tó wà ní apá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ tó jọ ń ṣòwò papọ̀. Òun náà ni wọ́n ti rí orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ẹni tó jẹ̀bi, tó sì tẹ ẹ̀tọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Òun náà ni wọ́n sọ wípé àwọn tí wọ́n ń ṣojú, tí wọ́n ń pè fún àjìjàgbara yìí, tí wọ́n ń pè fún ẹ̀tọ́ yìí, Obianuju Catherine Udeh, Perpetua Kamsi àti Dábìrà Olúwa Adéyínká, wọ́n tẹ ojú òfin wọn, wọ́n tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n wá sí ilé ẹjọ́ ọ̀hún náà lẹ́yìn ìgbà tí àwọn ènìyàn tí wọ́n fi ẹ̀rúnú wọn wọ̀n ní àsìkò tí wọ́n pè fún wípé kí wọ́n fi òpin sí àwọn ọlọ́pàá tó jẹ́ wípé wọ́n fẹ́ yàtọ̀ díẹ̀ sí adigunjalè nígbà náà. Bẹ́ẹ̀ bá rí wọn tẹ̀ ẹ́ adigunjalè, ẹ fẹ́ lè sí yàtọ̀. Ìyẹn àwọn SARS tó jẹ́ wípé èrè kìnà báyìí òun náà ni wọ́n, kìnìún àìjíkò òun ni wọ́n. Ìgbà náà làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dìde pé sẹ́ẹ̀ ń tà fẹ́ àfẹ́ náà ni wípé kí wọ́n fòpin sí eléyìí ló wá mú tó ṣe ìṣẹ̀lẹ̀ ńlá kan tó ṣẹlẹ̀ tó jẹ́ ìṣẹ̀lẹ̀ mánigbàgbé ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020, October 20, 2020. Lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́, kò jẹ́ nígbàgbé láéláyé ní agbègbè Lẹ́kì tógèètì ní ìpínlẹ̀ Èkó, níbi tí àwọn ọmọ ogun tí wọ́n ní wọ́n ṣínà bọ́n balẹ̀, ṣùgbọ́n tíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà mú náà wọ́n ṣẹ́ ta ló sì mọ́ ṣínà? Àwọn ọlọ́pàá kan ló ṣínà bọ́n balẹ̀, àwọn ọmọ ogun, èyí tó fi jẹ́ kí ẹ̀mí àwọn èèyàn ṣòfò sí àsìkò kan náà. Wọ́n ní gbogbo àwọn ẹjọ́ tí wọ́n gbé wá síwájú wọn, ẹjọ́ kìíní, ẹjọ́ kẹrin, ẹjọ́ kẹfà, ẹjọ́ kẹsàn-án, ẹjọ́ kẹwàá, ẹjọ́ kọkànlá, wípé gbogbo ẹ̀ báyìí ni wọ́n sọ wípé wọ́n lè ṣe ètò ìdáàbòbò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ń fi ìfẹ̀hónú wọn wọ̀n, eléyìí tó sì jẹ́ pé wọ́n ní àǹfààní ìyẹn freedom láti lè fi ìfẹ̀hónú wọn wọ̀n ni wọ́n fi ẹ̀mí wọn wéwu. Fún ìdí èyí o, orílẹ̀-èdè Nàìjíríà wọ́n jẹ̀bi ẹ̀sùn eléyìí. Irú àwọn èèyàn tí wọ́n bá sì pè fún, tí wọ́n bá kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lọ sórílẹ̀-èdè míì, tí wọ́n bá pè fún ìdáàbòbò yìí tí wọ́n pè ní asylum lórí ọ̀rọ̀ yìí, wọ́n mọ̀ fún wọn, wọ́n mọ̀ fún wọn ni. Ká dúpẹ́ pé ajagun eléyìí ajá lájàyè, kọ́lọ́run sì foríjì gbogbo àwọn akọni nínú àwọn ọ̀dọ́ tẹ̀mí wọn lọ sí ìṣẹ̀lẹ̀ yìí. Àwọn ẹlòmíín tẹ̀ wá tó jẹ́ pé àṣetá àbọ̀, ìyẹn stray bullet ni ó bá wọn níbi ọdún sí wọn pẹ̀lú ìwọ́de. Àjẹgbàgbé rẹ̀ láéláé ọdún 2020 lọ́hùn. Ẹ wọ, ẹ jẹ́ kí n mú eléyìí kí lè máa fi káàdì ìròyìn lẹ̀ lówùúrọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Leadership òní àti fẹ́ mú lè jáde. Àjọ tó ń rí sí gbígbógun ti ṣíṣòwò lókùmọ̀kùmọ̀ yan àjọ EFCC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti sọ pé ìjọba ò náwó, bẹ́ẹ̀ ni kò lójú, bẹ́ẹ̀ ni kò nápá, wọn ò nẹ́sẹ̀ gan nínú ọ̀rọ̀ wọn mọ́ o, wọn ò dá sí ọ̀rọ̀ wọn, àwọn ti dá dúró independence kan báyìí náà ni kọ́ mọ̀ pé wọn, nítorí pé ìjọba ò lè náǹfààní àti lè máa tójú bọ ohun tí àwọn bá ṣe. Alága ẹgbẹ́ òun náà, Ọ̀gbẹ́ni Ọlá Olúkóyèdé, òun ló sọ ilé ìlànà òde òní nílùú Àbújá nígbà tí wọ́n ṣe ìpàdé ẹlẹ́ẹ̀kẹrìndínlógójì irú rẹ̀ lọ́nà àti láti gbógun ti ìwà ìbàjẹ́ ṣíṣòwò lókùmọ̀kùmọ̀, èyí tí wọ́n pe àkọ́rí rẹ̀ ní jíjà tako ìwà ìbàjẹ́ lábẹ́ ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu fún ìgbà àkọ́kọ́ rẹ̀ àti àtúpalẹ̀ àtúnyẹ̀wò ohun tó ti ṣe fódìdí ọdún kan nígbà tí ó wà lórí àlééfà. Ó náà ni wọ́n pe àkọ́rí rẹ̀, èyí tí àwọn ẹgbẹ́ kan tí wọ́n pè ní Women and Environmental Development Agenda EDA Resources Center, tí wọ́n pawọ́pọ̀ ṣe pẹ̀lú àjọ kan tí wọ́n pè ní Nations Office on Drug and Crimes láti lè ṣe àgbékalẹ̀ rẹ̀. Àwọn tí wọ́n jọ wà níbẹ̀ wọn náà ni ẹni tó ń ṣojú ọ̀gá àgbà fún àjọ EFCC ọ̀hún náà, Ọ̀gbẹ́ni Wushin Uwujaren, eléyìí tí ó sọ lórí ọ̀rọ̀ rẹ̀ tó tẹ́ pẹ̀rẹ̀ mọ́ nígbà táwọn èèyàn lérò pé ẹ sọ ìjọba náà ń náwó nínú, bóyá bẹ́ẹ̀ bá ti gbẹ́ nìkan ẹ sọ di igi àìlera pé àgbéjúlẹ̀ báyìí lọ́mọdé gbégi lérè, ló sọ fún ẹ pé rárá o, ìjọba ò náwó kankan nù rẹ̀.
Ìjọba wọn ti dá dúró tiwa, àwa náà dá dúró tiwa. Bá a ń ṣiṣẹ́ wa, ìjọba láǹfààní kankan láti tẹnu bọ̀ tàbí láti tọwọ́ bọ̀. A sọ fún wọn pé òfin kan ló sọ pé ẹ láǹfààní báyìí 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 báyìí. Fún ìdí èyí ò, Olúkóyèdé ti sọ wípé ìjọba kí ìjọba kan wọn ò lágbára nínú àjọ EFCC mọ́. Ẹjá gbà bẹ́ẹ̀, ká sì ká nígbàgbọ́ bẹ́ẹ̀ pé kò sí ìjọba tó lágbára lórí EFCC. EFCC dájú fún ìdí èyí pé EFCC lè láǹfààní láti gbé ẹnikẹ́ni tó bá hùwà bàjẹ́ tàbí tó tàsé àgèrè, níwọ̀n ìgbà tó jẹ́ pé wọ́n jábọ̀ fún ìjọba, kò sí ìjọba lórí wọn mọ́. Ẹ wọ ìròyìn náà la máa fi káàdì ẹ̀ láàárọ̀ òní yẹ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ lè ṣàyẹ̀mọ́ wò wá ní gbogbo ìgbà. Ẹ̀yin gbọ́ngàn lè jìká tí ò jẹ́ ká ṣe jábọ̀ lọ́rùn wa. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín títí dọ̀là tá a tún máa fi pàdé. Ọ̀sẹ̀ yìí náà ló ti ń lọ lóní wẹ́rẹ́jì wẹ́rẹ́ yẹn. Èmi wọ̀ ní balọ̀gbà ṣe Elédùmarè. Títí di ìgbà náà, láyọ̀láyọ̀ lápàdé. Èmi tí yín tòótọ́, Olúṣọlá Olómiọgbọ́n ló ń dágbére fún yín pé ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.